Ṣé kìí ṣe ìjà ẹ̀sìn ni ó tún fẹ́ẹ́ máa rúgbòó bọ̀ báyìí? Èyí tó wáyé ní ìpínlẹ̀ Kwara kọjá, gbogbo wa la mọ ibi tí kángun-kàngun ọ̀rọ̀ náà wọ́ sí. Ìmí-ín mà ló tún ń ṣe bíi ẹni fẹ́ẹ́ máa rúgbòó bọ̀ báyìí tó fẹ́ẹ́ máa ṣẹ́ yọ. Ṣebí wọ́n ní ẹ̀sìn ò fàjà, ohun tí kálukú bá yàn láàyò gẹ́gẹ́ bíi ohun tó gbàgbọ́ ni kò sìn. Wàhálà ńlá ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta lọ́jọ́ 19 oṣù karùn-ún ọdún 2025 tó jẹ́ ọjọ́ Ajé, láàrin àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn Ìṣẹ̀ṣe. Ohun tá a gbọ́ ni wípé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n jẹ́ ẹlẹ́sìn olóòṣà ọlọ́mọlú ni wọ́n ń ṣe ọdún wọn lọ́wọ́. Ẹnu ọdún náà bí wọ́n bá sì ti ń ṣe é, wọ́n máa ń ru ère, wọ́n á sì máa yípo káàkiri. Àwọn ọlọ́dún ọ̀hún tí wọ́n jẹ́ àwọn ọlọ́mọlú ni wọ́n gba agbègbè kan tí wọ́n ń pè ní Ìlúgùn kọjá. Ojú ọ̀nà Ìlúgùn yìí jẹ́ ojú ọ̀nà ìjọba tí mọ́tò lílọ bíbọ̀ ọkọ̀ kì í sábà dáwọ́ dúró. Kálukú ló láǹfààní láti tọ orí títì ìjọba. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń lọ táwọn tìlù àti àwọn òòṣà wọn tí wọ́n ru ère ni wọ́n dé apá ibì kan nínú Ìlúgùn nítòsí mọ́ṣáláṣí kan. Wọn ò tí ì dé mọ́ṣáláṣí ọ̀hún náà tán tí ìmáàmù, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, ti jáde síta wípé òun ò fẹ́ gbọ́ròó ìlù. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ olóòṣà náà dáwọ́ ìlù dúró tí wọ́n sì ń kọrin. Orin tí wọ́n ń kọ yìí ló ṣe bí ẹni tí kò fẹ́ẹ́ fi bẹ́ẹ̀ bá ìmáàmù náà lára mu, tó fi di wípé ó tahùn síra wọn tí ìjà sì bẹ́ sílẹ̀. Ká tó wí ká tó fọ̀, ó ti di wípé kálukú ti ń ju òkò bára wọn. Ṣùgbọ́n ìbànújẹ́ ńlá tó wà ńbẹ̀ àti ohun tó yani lẹ́nu jù ni wípé, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ni wípé àáfàá náà fọ́ kinní kan mọ́ ẹni tó ru òòṣà náà lórí tó dàbí irin báyìí, tí orí arábìnrin náà sì bẹ́jẹ̀ tó sì ṣubú lulẹ̀. Ohun tá a gbọ́ òun ni wípé òòṣà gangan ni ohun tó ṣubú lulẹ̀ yìí, gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbàgbọ́ àti bí ìlànà ẹ̀sìn àwọn oníṣẹ̀ṣe ọlọ́mọlú ṣe gbà. Láti ìgbà tí ìjà náà ti ṣẹlẹ̀ ní nǹkan bíi ọwọ́ aago 2 sí 4 ọ̀sán ní gbogbo rògbòdìyàn ọ̀hún náà ti bẹ̀rẹ̀ sí í fẹjú kẹ̀kẹ́ sí i o, látàrí bí ìjà náà ṣe di tàwọn ẹlẹ́sìn méjèèjì tí kálukú sì bẹ̀rẹ̀ sí í dojú òkò àti ohun ìjà olóró kọra wọn. Nígbà tó di aago 4 tí àáfàá ọ̀hún fẹ́ẹ́ pèrun nínú mọ́ṣáláṣí làwọn oníṣẹ̀ṣe náà ya bò ó tí wọ́n sì sọ wípé láé kò ní í lè kírun. Ẹni tó ṣubú lulẹ̀ tó jẹ́ òòṣà ṣì wà nílẹ̀ tí kò tí ì dìde, bóyá ó ti kú ni tàbó ṣì ń mí, kò sẹ́nikẹ́ni tó mọ̀, tí ìjà náà sì ti wá fẹjú kẹ̀kẹ́. Nígbà tó yá, nígbà tí ìjà ọ̀hún fẹjú sí i, ẹni tí wọ́n pè láàfáà náà ni wọ́n fẹ̀sùn kàn wípé ó lọ́ọ́ yọ àdá, tí wọn ò sì lè tí ì sọ pàtó ohun tí yóò tẹ̀yìn ìjà náà yọ. Títí di alẹ́ ni àwọn èèyàn sì pé ṣíbáṣíbá síbẹ̀ tí òòṣà tó ṣubú sílẹ̀ náà kò tí ì dìde, tí ìpọ́n sì ń yọ lórí ẹ̀. Ṣùgbọ́n ìbànújẹ́ ni o láti máa rírú àwọn ìròyìn báyìí, nítorí ìbágbépọ̀ alálàáfíà àti ìfẹ́ àìṣẹ̀tàn ló yẹ kó jẹ́ ohun tó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀-oòjíire. Kò yẹ kí ẹ̀sìn tóníkálukú ń sìn kó ṣe ìdíwọ́ fúnra wọn tàbí dá ìjà sílẹ̀, nítorí ìbẹ̀rẹ̀ ìjà là ń rí. Kí ló dé tí a ò pawọ́pọ̀ ká gbájú mọ́ ohun tó ń fi wá lápè lórílẹ̀‐èdè yìí? Ìjà láàrin ẹlẹ́sìn méjì, ṣé ẹ mọ̀ wípé bí a bá filẹ̀ tá a mójútó, ìyẹn àwọn ajínigbé tí wọ́n ń yọ wá lẹ́nu láti pawọ́pọ̀ lé wọn ṣìàṣìà kúrò, àfàìmọ̀ kílẹ̀ Yorùbá má padà ṣẹ̀sín. Bó tilẹ̀ jẹ́ wípé títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ, a ò tí ì gbọ́ ohunkóhun láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tàbí àwọn tí wọ́n jẹ́ adarí láwọn oníṣẹ̀ṣe gbogbo, ṣùgbọ́n tí òòṣà tó ṣubú lulẹ̀ náà ṣì wà níbi tó ṣubú sí tí ìpọ́n ń yọ lórí ẹ̀ àti wípé kò lè dìde. Èrò àwọn èèyàn ni wípé gbogbo èèyàn ló ní àkókò tó ń ṣọdún tiẹ̀. Àkókò àwọn oníṣẹ̀ṣe ọdún ọlọ́mọlú náà rèé tí wọ́n sì ń lọ káàkiri láti máa ṣọdún wọn láì tàlù ẹnikẹ́ni. Wọ́n ní ibi tí wọ́n gbà náà kì í ṣe ibi tó jẹ́ ibi ìkọ̀kọ̀ tàbí iwájú ìta ilé àáfàá náà, Ṣùgbọ́n orí títì ìjọba ni wọ́n ti ń rìn. Ẹ gbọ́ díẹ̀ lára àwọn ohun kan tí àwọn èèyàn sọ nípa ìṣẹ̀lẹ̀ náà àti òòṣà tó ṣubú lulẹ̀ tí ò lè dìde mọ́.
Ìlúgùn ni o, Ìlúgùn ní l'Abẹ́òkúta.
Ìlúgùn mọ́ṣáláṣí.
Mọ́ṣáláṣí Ìlúgùn ni o. Wọ́n láwọn ni kò sẹ́bọ kò sóògùn. Òun rèé o, èrò rèé o.
Tá à ń kọrin bọ̀. Bá a ṣe wá débẹ̀ yẹn, wọ́n wá ní ká má lùlù. Kí ló dé? Wọ́n ní àwọn lùlù. Àwọn bá yín wí. Àjọ wọ́n
Ní bíbá ilé ni ibi alẹ́ yìí ò ní rọgbọ.
Bí wọ́n ṣe jáde nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní yọ búlọ̀ sí àwọn ọmọ yìí nìyẹn. Ìkan wá mú ṣéènì dání báyìí, ṣéènì yẹn gbọ́rọ̀ báyìí. Òòṣà ìdàrẹ́ rù, ó dúró, ó kó òòṣà yẹn látẹ̀yìn, orí ẹ̀ gan ṣẹ̀jẹ̀.
Ṣé ìṣẹ̀lẹ̀ ìyà wọlé ni àbórí títì lẹ wà? Orí títì lẹ wà gbọ́.
Bọ́dẹ̀ ṣe kó òòṣà yẹn, orí òòṣà yẹn gan ṣẹ̀jẹ̀, ó ṣubú lulẹ̀, gbogbo àwọn yòókù ń jà. Èmi wá dúró síbẹ̀ pé mi lè fi òòṣà yẹn nìkan sílẹ̀. Wọ́n ṣe wá bá mi bẹ̀ nìyẹn o. Fóònù mi ló gbà mọ́ mi lọ́wọ́ tí mò ń lọ gbà padà. Ká ní kì í ṣe fóònù mi, wọn ò ní wá kọ́ mi lọ́wọ́. Wọ́n ṣe fa gbogbo aṣọ mi ya nìyẹn, ẹ wọ ọwọ́ mi. Ẹ bá rí ẹ̀rí pọ̀ tí wújú yòókù lọ.
Ṣé ẹ rántí wípé bí ọ̀rọ̀ ìjà láàrin àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ní ìpínlẹ̀ Kwara rèé, tó fi di ohun tó di wípé wọ́n ń lérí oògùn síra wọn tí wọ́n sì ń lérí ikú síra wọn. Kí ló dé tí a ò fi ààyè gba àlàáfíà nínú ẹ̀sìn tí kálukú bá ń sìn? Ṣebí kálukú náà ló ní àkókò tó ń ṣọdún tiẹ̀. Kò yẹ kí ẹ̀sìn di ohun tá a máa máa bára wa jà lé lórí. Àbí ta là ń gbèjà gan? Ṣé Ọlọ́run là ń gbèjà àbí ara wa? Lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin fààyè gba ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta láti ṣe bó ṣe wù wọ́n. Tẹ́ ẹ bá gbàgbé wípé wọ́n ti ya ọjọ́ sọ́tọ̀ fún àwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi níbi tí àwọn náà tí wọ́n ti ń ṣe ọdún wọn. Gbogbo àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sí àṣàdànù nínú wọn. Ìgbàgbọ́ oníkálukú òun náà ló máa júwe èyí tó máa ṣe àtèyí tó bá dì mú. Kò yẹ kí ọ̀rọ̀ ẹ̀sìn oníkálukú dohun tó di yánpọnyánrin. Ṣùgbọ́n bírú eléyìí bá ń wáyé, ó nílò àkíyèsí àti ìgbọ́ra-ẹni-yé tó gúnmọ́, pàápàá láàrin àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ojú ìwòye àwọn èèyàn kan ni wípé ó yẹ kí àwọn ọba ìlú tí wọ́n jẹ́ olórí ìlú láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n pe ìpàdé ìjókòó alálàáfíà pẹ̀lú àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ àwọn adarí láwọn ẹ̀sìn náà láti bá wọn sọ òótọ́ àti òkodoro ọ̀rọ̀ àti ọ̀rọ̀ àlàáfíà, kí wọ́n gba àlàáfíà láàyè kó má ṣe sí rúkèrúdò nínú ẹ̀sìn tóníkálukú bá ń ṣe, kí wọ́n fúnra wọn láàyè lákòókò ọdún wọn kó má sí ìdíwọ́ àti ìdènà. Àwọn èèyàn agbègbè yìí ní kálukú ti bẹ̀rẹ̀ sí máa wà nínú ìkáyàsókè báyìí pé àwọn ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Òòṣà ló ṣubú tí ò lè dìde, tí ìpọ́n ń yọ lórí ẹ̀. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ní àwọn ò ṣetán láti gbà á láàbọ̀. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní àwọn náà ò ní gbọ̀n kún. Kí lohun tó wáá fẹ́ ṣe? Ilẹ̀kẹ̀ má já sílé má já sóde, ibì kan ṣáà ni ìlẹ̀kẹ̀ yìí yóò já sí báyìí. Wọ́n ní àwọn ò fẹ́ ogun àti wàhálà nílùú Ẹ̀gbá. Wọ́n ti wá ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí ẹ̀sìn, ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn àbáláyé láti pe àwọn ẹlẹ́sìn méjèèjì papọ̀ kí wọ́n sì parí ọ̀rọ̀ náà, kí kálukú kó máa bá ọdún àti ẹ̀sìn ẹ̀ lọ, kí àlàáfíà lè jọba, ká pawọ́pọ̀ ká tún ìlú ṣe, ká lé àwọn ohun burúkú sígbó, ká fi àdúrà ṣẹ́gun àwọn tó ń yọ wá lẹ́nu, kì í ṣe láti máa dojú ìjà kọra wa tàbí dá rògbòdìyàn sílẹ̀ tòun ìkáyàsókè àti wàhálà sílẹ̀ láàrin ìlú. Nítorí ìdí èyí, àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ aráàlú lágbègbè náà tún ti rọ iléeṣẹ́ ọlọ́pàá láti dìde sí ọ̀rọ̀ náà kó tóó di pé ó fẹ̀jú ju bó ṣe wà yìí lọ. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀yàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.